إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún Annabi sallallahu alaihi wasallam. Ìkẹ́ náà kó má ma lórí Annabi, kó má bá gbogbo àwọn sàábí Annabi lápapọ̀, àtàwọn ará ilé Annabi tí wọ́n tẹ̀lé Annabi, àti gbogbo olùfi dáadáa tẹ̀lé Annabi títí tí di ọjọ́ ẹ̀san. Tàbí Allah subhanahu wa ta'ala àtèmi àtẹ̀yin kó má yọ ẹnì kọ̀ọ̀kan nínú wálẹ̀ nínú àwọn olùtẹ̀lé Annabi sallallahu alaihi wasallam, kálíbà máa bẹ́nu ẹni tí ó jèrè ayé àti tàlùkìyàmà. Ní òní tí ń ṣe dédé ọjọ́ 26 nínú oṣù kẹsàn-án, 1447, tí ń ṣe 1447 Hijra Nabi sallallahu alaihi wasallam, tí Gregorian rẹ̀ ń jẹ́ ọjọ́ 15, 15 oṣù kẹta ọdún 2026. Tàbí Allah subhanahu wa ta'ala, ibi tá bá Ramadan tọdún ìdé, ibi tó kù tí ó fi parí, Ọlọ́run kó má fi ẹnìkọ̀ọ̀kan wa ṣàwátì. Gbogbo àwọn ìjọsìn táwọn ń ṣe nínú ẹ̀ lọ́sàn-án àti lóru, Ọlọ́run kó má ṣàì sí ní ilé tí ó tẹ́wọ́ gbà, ọlá ìpé méjì rẹ̀. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ ilé tí a dúró lórí ẹ̀ ní àná nípa al-ihtimam wal-inayatu fi talab al-ilm, ìlákòólékàn nípa bó la ṣe fẹ́ kẹ́kọ̀ọ́ mímọ̀ ẹ̀sìn, al-ilmu shar'i, ìmọ̀ ẹ̀sìn. Torí pé ìkẹ́kọ̀ọ́ mímọ̀ ẹ̀sìn ó ní ó fún wa ní àǹfààní àti gbàgbọ́yé ẹ̀sìn. A wá sí àwọn àlàyé kan fúnra wa lánàá, ibi tá ti gbó bẹ̀ wọ́n ní nǹkan tí àwọn sàábí ànábì ridwanullahi alayhim ajma'in tí wọ́n fi ṣe wá láǹfààní nípa wípé àwọn gan ọ̀nà táwọn gbà kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ànábì tẹ́kọ̀ọ́ yẹn fi wúlò ní pé wọn ò kánjú, ọ̀nà pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ńlá fi mú àwọn átàrù kọ̀ọ̀kan wá nípa pé Abdullahi ibn Umar gan ó ní ọdún 8 ló ń fi Suratul Baqara, ọdún 8. Bákan náà Anas bin Malik, inú ọ̀rọ̀ tó lára fi àdọ́dọ̀ ti ẹ̀ náà, ó ní ojú ayé àwọn sàábí ànábì, táwọn bá rí ẹni tó há Suratul Baqara àti Ali Imran, Jalla fi a'yunina, ìtàn yóò bàbàrà lójú àwọn ìgbé èèyàn ni ọ́. Tó ńlá fi gbọ́dọ̀ kíyèsára ìkẹ́kọ̀ọ́ mímọ̀, kìí ṣe pé bóyá èèyàn kẹfẹ́ kánjú pé mo fẹ́ tètè dàáfà. So àwọn ọ̀rọ̀ pọ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn sálàfù sọ́ọ̀lẹ̀ nípa wípé ọlá tí ń bẹ fún ìmọ̀ àti sùúrù lórí wíwá ìmọ̀, ó pọ̀ gan láwọn ọ̀rọ̀. Nínú ẹ̀ bákan náà, wọ́n ń pe ìkan nínú àwọn tàbí'í, àtàbí'ú eléyìí tó jẹ́ sí wípé ó gbajúgbajà nínú àwọn tí wọ́n jẹ́ ọmọ kí Abu Hurairah, wọ́n pè wọ́n ní Nu'aym al-Mujmir. Nu'aym al-Mujmir yìí ó lázàmà Abu Hurairah débi pé àwọn àfáà gbà pé odidi 20 ọdún ló lò pẹ̀lú Abu Hurairah. Kéèyàn lò 20 years pẹ̀lú àfáà kan báyìí nílé kéwú ní Nu'aym al-Mujmir. Láfi rí pé ìmọ̀ wọn ó fẹ̀, ó sì lálùbáríkà púpọ̀. Wọ́n nítorí kí náà fi ń pè ní al-Mujmir? Wọ́n nítorí pé Nu'aym yẹn, nígbà tó kẹ́kọ̀ọ́ tán lọ́dọ̀ Abu Hurairah, wọ́n tún máa lọ ń jálásà Umar ibn al-Khattab nígbà khilafa rẹ̀. Tó bá wá débi tí Umar ti ń ṣe kútúbà lórí mímbàrí, Nu'aym yóò wá gbé bukhur, àwọn tùràrí eléèfín, yóò wá gbé dání, yóò wá sáná sí gbogbo mọ́sálásí, yóò máa gbogbo mímbàrí Umar yẹn yóò wá máa nù dáadáa pẹ̀lú àwọn ọmọ tó dáa, ni wọ́n fi ń pè ní al-Mujmir. Al-muhimu ni pé àwọn tí wọ́n jẹ́ àwọn sálàfù wa, wọ́n lákòólé kan mímọ̀ pẹ̀lú pé wọ́n a máa ṣe sùúrù, wọn yí kánjú. Nínú ẹ̀ bákan náà ń látò ti rí Abu Abdullahi Abdurrahman ibn al-Qasim al-Maliki. Abu Abdullahi yìí, ó kọ wọn gẹ́ ní Abdurrahman ibn al-Qasim, wọ́n gbajúmọ̀ pẹ̀lú Ibn al-Qasim, Ibn al-Qasim. Sọ ibù al-Mudawwanatul Kubra, àwọn ni wọ́n ṣe Mudawwana al-Kubra lórí mazhabi Imam wa Maliki. Àfáàtà ń sọ̀rọ̀ ń pa wọn, kò sí ọmọ kí ó kan nínú àwọn madhahibu Malikiya tí wọ́n lè rọ́wọ́ wọn sẹ́yìn, tó pé lẹ́yìn ìgbà tí Imam Maliki lọ tán, òun lẹni tí ó kọ tírà tí a mọ̀ sí al-Mudawwanatul Kubra lórí ìlànà Imam Maliki. Ọjọ́ mélòó ló náà ló lè kí ẹni tí a mọ̀ sí Ibn al-Qasim yìí, al-Utaki, ará Misra ni. Wọ́n bí wọn ní ọdún 132 ìjìrí, wọ́n sì kú ní 191. Gbogbo táfà lò láyé ojú 59 years lọ. Ṣùgbọ́n tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ìlànà mọ̀dáìbù lónìí, pàápàá jùlọ mọ́dáìbù àti Imam Maliki, ẹ̀lẹ́rọ àfà sẹ́yìn ní Ibn al-Qasim yìí. Ọdún mélòó làwọn lò pẹ̀lú Imam Maliki? Ẹgbàwákẹ́ sọ pé wọ́n lò 17 years pẹ̀lú Imam Maliki. Ẹgbàwákẹ́ sọ pé náhàwà 20 sanna, tó súnmọ́ 20 ọdún bí ti Nu'aym al-Mujmir náà. Ń láfi wípé ìmọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn sálàfù wa ìnìmọ̀ wọ́n fi lálùbáríkà púpọ̀, torí pé gbogbo nǹkan tó yẹ ká kọ́ láwọn ẹ̀wẹ́ ẹ̀wẹ́ ìmọ̀ ni wọ́n farabalẹ̀ kọ́. Wọn ò kánjú pé á actually èmi náà sáà mo ti mọ àwọn lógọ̀ kọ̀ọ̀kan tí mo lè fi katira fún àmì no, àwọn ò sí bẹ́ẹ̀. Tó ti pé ọ̀pọ̀lọpọ̀ wọn gẹ́ta bá rí, ọmọ Lárúbáwá náà ni wọ́n. Èdè Lárúbáwá yẹn náà wọ́n náà lè dé abínibí wọn. Wa ma'a dhalik, wọ́n tó pẹ́ lé kí ó lọ́dọ̀ àfá. So eléyìí wọ́n ní nǹkan tí a fi gbọdọ̀ gbẹ́ra wa lọ́gbẹ́ nípa wípé ká ṣe sùúrù lórí mímọ̀. Ìmọ̀ ní téèyàn bá ń wá, kéèyàn má fi gbèdéke sí pé èmi náà wá fẹ́ di àfá gbà láàrin 10 years, mo fẹ́ dẹni tó ẹgbẹ́ àwọn èèyàn ó mọ̀ ìlú mọ̀ọ́ká láàrin ọdún 10. Ọlọ́run ní wọ́n ń gbé yẹn hàn. Kódà nínú àwọn tó jẹ́ sálàfù wa, àmì ìbẹ́nu wọn tó jẹ́ pé àfáà lé ní wọ́n, àmọ́ ìmọ̀ yẹn Ọlọ́run fi àlùbáríkà sí púpọ̀, débi pé àwọn tí wọ́n hàn níta ga tí wọ́n ṣe wá sí, tí wọ́n pa àwọn èèyàn kí ó tọ́wọ́ bá dàrú mọ́ wọn lọ́wọ́, wọ́n tún máa ń padà sọ́dọ̀ àwọn yẹn. So a gbọ́dọ̀ kánjú Lórí pa àwọn ìmọ̀, a gbọ́dọ̀ ní sùúrù tó pọ̀ gan. Bákan náà nínú ẹ̀ ń ni pé tá a bá ń wá ìmọ̀ lójú ọ̀nà mímọ̀ yìí, ká má ní ẹ̀mí òròjú. Ìgbàgbà ọ̀gbọ́ ilé ké wá jìnà, òní lè lọ ilé ké lónìí, àbí ní lè lọ ilé ké torí kéni, torí àwọn excuse kan ilé tó jẹ́ pé kò tẹ̀sùn wọn tó. Àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà sálàfù wa, ọ̀nà tí wọ́n gbà kẹ́kọ̀ọ́ kákàmọ́ díẹ̀, ó yàtọ̀ sí báwa ṣe ń kẹ́kọ̀ọ́. Gbogbo nǹkan ti rọrùn fáwa nísìn. Ilé ké tó jìnà jù nísìn tí bá ní kẹ́kọ̀ọ́ lọ́fà nísìn, èmi ò mọ̀ ibi tó jìnà tí mo fẹ́ fi bí 5,000 kilometers ní ọ̀nà yẹn. Mélòó gan gbogbo kìlómítà Ọ̀fà láti òru Ọ̀fà dé ẹ̀bú rẹ, mélòó gbogbo ẹ̀? Tó nínú àwọn àfáà sálàfù tí wọ́n lọ lórí pé wọ́n fẹ́ lọ wá ìmọ̀, kódà hadith ẹyọ kan ṣoṣo ni wọ́n wá lọ, wàhálà tí wọ́n ṣe lórí ojú ọ̀nà mímọ̀ yẹn kò kéré, tó wá dé ọ̀rọ̀ fáwà lónìí. Tó náà ni ìmọ̀ wọn fi ní alùbáríkà púpọ̀. Nínú wọn ń láti rí Abu Hatim Ar-Razi. Abu Hatim Ar-Razi, wọ́n ní àfá wọn a máa fi ẹsẹ̀ wọn rìn, ẹsẹ̀ wọn ò ní gùn kankan, kò sẹ́sìn tí wọ́n gùn, wọn ò ní gun ràkúnmí, wọn ò ní gun kẹ́tẹ́kẹ́tẹ́, ẹsẹ̀ ni wọ́n máa fi rìn lórí pé wọ́n wá ìmọ̀. Akthar min alfi farsakh, ní tó jẹ́ sí pé tá a bá láwọ ibùsọ̀ bí tí wọ́n rìn lọ yẹn, ó tó dédé tá a lè pè ní a khamsatu alaf kìlómítà, ń tó ju bí 5,000 kilometers lọ ni wọ́n fi ẹsẹ̀ rẹ̀. Ẹ̀rí bá lórí ojú náà pé wọ́n ṣe pé ní wọ́n wá ìmọ̀. Bákan náà, Sa'id bin Musayyab, inú àwọn tàbí'un ni wọ́n, tí wọ́n sì jẹ́ àfá sálàfù wa dáadáa. Àwọn náà sọ pé in kuntu la usafiru masirati layal wal ayyam fil hadith alwahid. Àwọn máa travel odidi ọjọ́ kan àtòru kan, 24 hours kan, lórí pé àwọn fẹ́ lọ gba hadith ẹyọ kan ṣoṣo. Hadith ẹyọ kan ni wọ́n wá lọ, wọ́n sì travel odidi 24 hours láti fi lọ gba hadith ẹyọ kan. Ok, àtẹ̀mí àtẹ̀yìn nísìn, kéèyàn wá àzúmi pé hadith ẹyọ kan ló rúwa lójú, bóyá ọ̀n ká tíra lọ, hadith ẹyọ kan wá yí ọ. Mélòó nu wa ló lè torí hadith ẹyọ kan lọ sí Kánò? Kánò jìnà, àbí? Mélòó nu wa ló lè torí hadith ẹyọ kan sọ pé á mo fẹ́ lọ Ìbàdàn, àfá àgbà kan bẹ́ẹ̀ pé kó lè ṣàlàyé hadith yẹn fún mi, hadith ẹyọ kan? Èèyàn ní máa wó pé à torí hadith ẹyọ kan ní máa wá torí ẹ waste owó ọkọ̀. Ẹ ti rí báwọn. So àwọn yàtọ̀ lórí ẹ̀hìtìmáàmù tí wọ́n ní, àkólé kan wọ́n yàtọ̀ sí tìtàwà. So ọlá tí wọ́n ń bẹ fún ìmọ̀ yẹn pọ̀ gan àtàwọn onímọ̀ látọ̀dọ̀ àwọn sálàfù wa, ilé tó jẹ́ sí pé wọ́n lákòólé kan nípa ìwá ìmọ̀ yìí púpọ̀, ńlẹ̀sìn yìí fi ń ṣe ń sẹ́kù. Nínú ẹ̀, àfáwà Abdullahi ibn Abbas tó jẹ́ sàbí àgbàní, tó jẹ́ ọmọ amú annabi sallallahu alaihi wasallam, tánàbí sàdúwà fún òun náà sì ní hibru hadhihi al-umma. Tó bá ń sọ̀rọ̀ nípa àwọn ulama'u al-mufassirin al-awwal, àwọn àfá àkọ́kọ́ tí wọ́n mọ̀ nípa tafsiri ọ̀rọ̀ Ọlọ́run, Abdullahi ibn Abbas kò síbi tẹ́fẹ́ kọ́ ọ̀rọ̀ rẹ̀ sí nínú ẹ̀sìn. Pípa nàbí fún ààrẹ ló gbẹ lọ́run fún pé Allahumma faqihhu fi ddin wa 'allimhu ta'wila. Ọlọ́run bá ń fún lágbọ́yé ẹ̀sìn sì yóò mọ̀ túnmọ̀ Kùránì, yóò mọ̀ túnmọ̀ ọ̀rọ̀ rẹ̀. So Abdullahi ibn Abbas òun ló wá fẹ́ sọ̀rọ̀ tí afẹ́kà fún ara wa. Ọ̀rọ̀ náà àbánu Sharh Sunnah ti Imam wa Al-Baghawi ní mujalladi alákọ̀ọ́kọ́ ní page 279. Abdullahi ibn Abbas sọ pé tadarusul ilmi sa'atan min al-layl, kí èèyàn kẹ́kọ̀ọ́ mímọ̀ ní wákàtí kan lóru, pé wọ́n ti ń ṣe tadarusul ilm, wọ́n kẹ́kọ̀ọ́ mà bóyá wá lójú an hour lọ lóru. Ibn Abbas ní khairun min ihya'iha, ó lóore jù kọ́ ní gbogbo òru yẹn ó fẹ́ máa fi ṣe náfìlà lọ. Kí sì ní tí Imam Ahmad náà wí lọ́rọ̀ wọn dáa kàlánà nípa wípé à ń nífẹ̀ẹ́ sí kó jẹ́ sí pé èèyàn ń wá ìmà Lọ́dọ̀ tàwọn ó lọ́lá ju kó sọ pọ́n ṣe jihadi lọ. A sì ṣàlàyé fún wa pé ìmọ̀ náà nínú jihadi ni. Wíwá ìmọ̀ yẹn, inú ẹgbàá mi wọ́n bí Imam Ahmad lórí pé kí èèyàn máa gba àwẹ̀ tàtọ́wọ̀rìn àti kó máa wá ìmọ̀, kó máa kẹ́kọ̀ọ́ mà, ìwó ló lọ́lá jù? Imam Ahmad ní kó lọ kẹ́kọ̀ọ́ mà ló lọ́lá, torí pé tó bá gbàwẹ̀ yẹn, onìkan ni ládá yẹn ń bẹ fún. Ṣùgbọ́n tó bá lọ kọ́ ẹ̀kọ́ mà, yóò padà sí ayé láǹfààní. Gbogbo ẹni tó bá sì sáyé láǹfààní ní ọlá yẹn yóò máa lọ, yóò máa lọ ní títí dìjú àlùkìyàmà. Ẹ má jẹ́ á gbàgbé nínú hadith Abi Hurairah radiyallahu anhu, ilé tí Imam Muslim gbà wá, nígbà tí wọ́n ṣàlàyé nípa nǹkan mẹ́ta tó lè bá òkú nígbà tí èèyàn bá kú tán. Nínú ẹ̀ náà ni pé aw ilmin yuntafa'u bihi, àbí ìmọ̀ téèyàn fi kọ́yàn tí ìmọ̀ yẹn sì ń ṣàǹfààní tí ń wúlò. Tó ẹni tó bá jẹ́ ní mímọ̀, tó kẹ́kọ̀ọ́ mímọ̀, tó sì kọ́ àwọn èèyàn padà, ẹ wo nǹkan, ẹ wá dúró rìwọ́ọ̀dù tí ó mọ̀ gbà títí dọjọ́ àlùkìyámà. Nísì èmi kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ èèyàn kan, ẹni tó kọ́ èmi yẹn, èmi náà tó náà máa ké ọmọ ké, èmi náà tó lọ́mọ ké. Ẹni tó kọ́kọ́ kọ́ ẹni tó kọ́ mi, tó kọ́ ẹni tó kọ́ mi, ẹ wá dúró ládá tí ó mọ̀ gbà tó bá ti jẹ́ pé bí ìkìláàsì níyà, pẹ̀lú àníyàn tó mọ́ onífí kọ́yàn, tí ṣe pé wọ́n fẹ́ wọ́n gbà pé onímímọ̀ lèmi náà ló fi lọ kẹ́kọ̀ọ́ mímọ̀. Ibn Abbas wá sọ pé ó lóore ju kéèyàn ní gbogbo ọfẹ́sẹ̀ ìṣìyàwó rẹ̀ lọ. Bákan náà, nínú àwọn àfáà sálàfù wa, wọ́n pè àfáà kan ní Wahab bọ́nù Munabbih. Wahab bọ́nù Munabbih yìí, àwọn náà sọ pé majlisun yutanaza'u fihi al-ilm ahabbu ilayya min qadrihi salat la'alla ahadahum yasma'u al-kalima fayantafi'u biha sanatan. Wahab bọ́nù Munabbih wọ́n ní àyè mímọ̀ pé tí àwọn onímọ̀ wá ń ṣe fàǹfà níbẹ̀ ni wọ́n ń ṣe argument, ẹgẹ́tì ilé sọ pé báyìí ni, ilé sọ pé báyìí kọ́, àmáyè mímọ̀ náà ni tán ṣe fàǹfà. Wọ́n ní àwọn nífẹ̀ẹ́ sí kàn lọ jòkó sínú àyè yẹ jù kàn jòkó sáyè kankan náà kírun lọ, àwọn ṣe náfìlà lọ. Torí kíni? Wọ́n ní torí pé la'alla ahadahum yasma'u al-kalima, tó pé ẹnìkan nù wọn ó lè gbọ́ gbólóhùn kan, gbólóhùn kan tó wá gbọ́n, fayantafi'u biha sanatan, gbólóhùn yóò wá wúlò fún odidi ọdún kan. Ẹ̀wọ̀ àyè mímọ̀ tó kàn jòkó níbi tí wọ́n ti ń ṣe fàǹfà níjọ́ kan ṣoṣo, ọ̀rọ̀ yóò wá wúlò dé pé onóòtú wọn ni à níjọ́ kan táfà lágbájá àtàfà lágbájá tí wọ́n ń fomi gbé omi tó ọ̀rọ̀ mímọ̀, ibi tí wọ́n padà rìsọ́ọ̀bù rẹ̀ sí ní ilé sọ báyìí pẹ̀lú àwọn ẹ̀rí rẹ̀, ilé iná sọ báyìí. Tó bá gbé dé tí gbọ́ àwọn ẹlòmíì, àmì náà tó ní lágbájá sọ báyìí fún mi, ẹ wo bí ṣe ń lọ. Nǹkan yóò máa ṣàǹfààní lọ ni, àmọ́ àwọn adé pẹ̀lú pé ó lè ṣàǹfààní lọ́dún kan, bó sì ṣe rí náà nù. A ó máa bá kíyá min umri, àbí lópin ìgbà tẹ́ ń tọ́ bá sì ń ṣẹ́kù láyé, pé nǹkan yóò máa ṣàǹfààní fún. Ọ̀rọ̀ àbána súnánù al-Imam ad-Darimi, mujalladi alákọ̀ọ́kọ́ ní page 352 níbẹ̀. Bákan náà, nínú ọ̀rọ̀ àwọn àfáà wa tí wọ́n ti lọ tí wọ́n ń ṣe wá lójókòó mímọ̀, náà ni àfáà wa Mus'ab bunu Zubayr. Mus'ab bunu Zubayr rahimahullahu ta'ala, àwọn sọ pé ta'allamil ilma, lọ kẹ́kọ̀ọ́ mímọ̀, fa in yakun laka malun kana laka jamalun. Tó bá kẹ́kọ̀ọ́ mímọ̀, tọ́lọ̀ wá ní lójú ọ̀nà pọ̀ kẹ́kọ̀ọ́ mímọ̀, ó ti kọ́kọ́ lówó lọ́wọ́ tẹ́lẹ̀. Fa in yakun laka malun, tó ní property, ó ti ní dúkìá, kana laka jamalun, ìmọ̀tọ́ lọ́wọ́ yóò tó di ẹwà fún owó tó ní. Ìmọ̀tọ́ ṣe kí tó wá kún owó tó ní yóò di ẹwà fún. Wa in lam yakun laka malun kana laka malan. Tó bá wá lówó tó jẹ́ sí pé ìmọ̀ lọ ní ọ̀ lówó tẹ́lẹ̀, àmọ́ onímọ̀, ìmọ̀ yẹn gẹ́gẹ́ ó padà dówó fún ọ, yóò dọ̀rọ̀ fún ọ, ìmọ̀ yóò padà di ọrọ̀ fún ọ. Sọ̀rọ̀ àbá nínú adabu dúníyà wà dín tí àfáwà al-Marwazi a ní sọfá 36 níbẹ̀. So tí wọ́n fi ń ṣàlàyé fún wa nípa wípé ìmọ̀ ní ọ̀ṣọ́ ni Fẹ́ni tó lówó, yóò tún kó iyì bá ẹni tí ò wá lówó. Ìmọ̀ jẹ́ okùnfà tí ma ń bí owó wá fún yàn. Ẹ̀rí èèyàn lè kẹ́kọ̀ọ́ kó sàjẹ́ sí pé pẹ̀lú àníyàn tó dáa, ó kẹ́kọ̀ọ́ pẹ̀lú àníyàn pé òun fẹ́ gbé ìmọ̀ kan kúrò fúnra rẹ̀ àti kúrò fún àlùmọ̀. Lójú ọ̀nà pé ń kẹ́kọ̀ọ́ yẹn tí máa ń ṣàlàyé ẹ̀sìn, ẹ wò ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà, ẹlòmí kan lè rò pé, "Ah, mo like àfáà yìí pẹ̀lú bá ṣe ṣàlàyé ẹ̀sìn." Ẹlòmí ó kàn wò sùsùn, yóò lọ gbówó fún. Ẹlòmí ò ní, "Á mọ́tò ní ẹgbà." Ẹlòmí ò ní, "Àfáà, kọ́kọ́rọ́ ilé tá ti parí ní." Tí ẹ mọ̀ pé ìmọ̀ yẹn padà bí ọrọ̀ àbí òbí? Ó padà bí. Ṣùgbọ́n nípìnlẹ̀ mímọ̀, èyàn ò gbọ́dọ̀ torí pé owó àbí èrè ń jẹ ayé ni òun fi ń kẹ́kọ̀ọ́ mímọ̀ ẹ̀sìn. Ìmọ̀ ẹ̀sìn láńsọ, kìí ṣe pé ẹni tó lọ kọ́ mẹ́sìn nísìn owó náà nítorí ẹ lọ́kọ́ ẹgẹ́tì. Àmọ́ mọ̀ pé a fẹ́ fi ṣẹ̀sìn, èyàn ò gbọ́dọ̀ torí èrè ń jẹ ayé kó lọ fi kọ́. So ìní dédé tí wọ́n sọ níbẹ̀. Bákan náà, nínú ọ̀rọ̀ àwọn àfáà wa tí wọ́n ti lọ, tí wọ́n jẹ́ àwọn àfáà sálàfù wa, a rí ìkannú àwọn àfáà tí wọ́n pè ní Qatada búnú Dihama As-Sadusi. Qatada búnú Dihama As-Sadusi kọ́dárí ni wọ́n, ṣùgbọ́n kọ́dárí wọn gẹ́rù nùfàtì ni. So láfi rí pé àwọn àfáà aládìtì gan wọn a máa gba rìwáyà wọn. So wọ́n a máa gba rìwáyà wọn. Wọ́n ní báábùn fil ilmi, àwọn ní ojúpọ̀nà ìmàkan nínú mà, yahfazuhu ar-rajul li salahi nafsihi, téyàn ha láti fi ṣàtúnṣe ara rẹ̀. Bóyá yàn kan wò pé báàbù tawqiril ilmi wal ulama, ṣé mọ̀ pé báàbù lásán náà ló wá, pé báàbù yẹn, ṣé mọ̀ pọ́rọ̀ mímọ̀ náà níbà, pé báàbùn ojúpọ̀nà tó fẹ́ sọ̀rọ̀ nípa ta'kiril ilmi, ta'kiril ilmi, kíyàn pọ́n ìmọ̀ lé, aw Adamu ta'kiril ilmi, àbí kíyàn má fojú kéré mímọ̀, wal ulama, àtàwọn onímímọ̀. Tẹ bí bábù yẹn ṣe ra rí bá téyàn wá ha láti fi ṣàtúnṣe ara rẹ̀ pé, ah, mo fẹ́ máa ṣe tẹ̀tìbíkù kí ní ìbá pé òun máa pọ́n màlé, ó wá ha bábù. Wa salahu man ba'dahu, àtẹlòmíì náà tó bá tún wá lẹ́yìn tí ẹ̀ pé òun fẹ́ máa fi ṣàtúnṣe ń tọ̀, afdalu min ibadati hawlin, ó lọ́lá ju kéèyàn máa ṣèjọsìn lọ́dún kan lọ. So ọ̀rọ̀ mímọ̀ ní wíwá, àwọn tí wọ́n ti lọ wọ́n ní ìtìmáàmù pẹ̀lú ẹ̀ púpọ̀, wọ́n lákòólé kan pẹ̀lú ẹ̀ gan láàfi wípé ìmọ̀ wíwá lọ́dọ̀ tí wọ́n bàbàrà rẹ̀ lẹ́ẹ̀ká bá ń kàtàn nípa àwọn tí wọ́n ti lọ, ẹlòmíì ó jogún owó, kódà ẹlòmíì tapánu ilé wọn torí pé ó fẹ́ lọ kẹ́kọ̀ọ́ mímọ̀, ẹlòmíì ta aṣọ tí ń wọ̀ báyìí torí pé ó fẹ́ lọ kẹ́kọ̀ọ́ mímọ̀. Àmọ́ àwa kò sẹ́ni tó lè ṣe yóò, àbí bẹ́ẹ̀ kọ́? Kò sẹ́ni tó lè ṣe. Àkámọ́tànra wa, kò sẹ́ni tó lè ṣe yóò náà wa. Pé ilé tí wọ́n ń gbé yé àjá rẹ̀ mọ́ lọ ta, mo tún wá wò sùsùn pé á mo tún fẹ́ wá ìmọ̀ lọ, fáànù tí fi ń gba ọyẹ́ àbí ọ̀kadà tí tún fi ń tukọ̀ ogbẹ́ káàkiri, mo fẹ́ ta láti fi lọ wá ìmọ̀. Kò sẹ́ni tó fẹ́ súnmọ́ ká sọ bẹ́ẹ̀. So ó kéré nú ẹni tó lè ṣe tó bá ti ẹ̀wà. Àbẹ́yìn lè ṣe ni bàbá àgbáyé. Bó ṣe jẹ́ náà, wọ́n ní ó lọ́lá ju kéèyàn máa ṣe ìjọsìn lọ fún odidi ọdún kan. Sọ̀rọ̀ yẹn abánu Sharh Sunnah ti Imam Baghawi. Bákan náà, nínú àwọn tí wọ́n lo ìjọba ẹ̀sìn láyé, wọ́n ní Umar ibn Abdul Aziz. Nínú àwọn tí wọ́n jẹ́ olórí ẹ̀sìn tí wọ́n sì láparí nínú ìjẹ́ olórí wọn ni wọ́n wà. Àwọn náà dá sọ́rọ̀ mímọ̀ yìí. Wọ́n ní ta'allamul ilma, Umar ibn Abdul Aziz ó ní ẹ lọ kẹ́kọ̀ọ́ nípa mímọ̀, ẹ lọ wá ìmọ̀. Fa innahu zainun lil ghaniy, torí pé ìmọ̀ yìí ọ̀ṣọ́ ni fẹ́ni tó bá ti lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹgbẹ́ ni tó bá lówó tó tún nímọ̀, nǹkan méjì, oore ńlá méjì lọ́lọ́run kó papọ̀ sí lọ́dọ̀. Lásìpẹ̀tì olówó, ìmọ̀ kọ́kọ́ máa darí rẹ pẹ̀lú bóò ní ó ṣe ná owó rẹ náà, kò ní kọ́kọ́ fẹ́, kò ní sì ṣe. Lẹ́yìn ìgbà tó bá bẹ́lọ̀n pẹ̀lú guidance, Ìmọ̀ yẹn ó máa darí rẹ, torí pé kò ní jẹ́ sí ẹni tó nímọ̀ tọ́rọ̀ Ọlọ́run yé ní ó wà ó pé, "Ah, mo lówó, kí ló kù tí mo fẹ́ fowó mi sí? Ó yá, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi tájọ ṣe ìṣẹ̀mí ní secondary school, ẹ já pàdé lóòtẹ́lì báyìí. Ó yá, àwọn ọmọ olóṣó ní, ẹ máa kó àmà méjì méjì, ẹ máa fi ṣe fàájì." Sẹ́ni tó nímọ̀ nípa tọlọ́n yé tọ́lọ́n tó wá gùn lówó, ṣé yóò ṣe rú ẹ̀? Àìpé kò ní dánrú ẹ̀wò lásà. So ń sọ pé fa innahu zainun lil ghaniy, ọ̀ṣọ́ ni ó tún jẹ́ fẹ́ni tó ti lówó, wa aunun lil fakir, yóò tún wá jẹ́ ìkúnlọ́wọ́, ìrànlọ́wọ́ fẹ́ni tí ò ní ní ìmọ̀. Ẹni tí ò lówó láwùjọ bí tí wọ́n bá ti ń ná ìmọ̀, olówó náà lọ jòkó sẹ́gbẹ̀ẹ́ kan, olówó tí ò ní ìmọ̀ yóò lọ jòkó sẹ́gbẹ̀ẹ́ kan. Kómídè kómi bí onímọ̀ yẹn bá ṣe lè tálákà tó, olówó lọ farabalẹ̀, torí pé fíìdì ibi títí ń sọ̀rọ̀ yẹn, àyè ńlá ni tí láàká ìtẹ́yìn ọkàn lè sàrédé gbé láàká ìwọ́bẹ̀. So ìmọ̀ lọ́tọ̀ ìrànlọ́wọ́ ní máa ń jẹ́. Ilẹ̀ fi rí pé ìkan àwọn ọ̀jọ̀gbọ́n àfà ó kọ lórin, ó ní al-ilmu yarfa'u baytan la imada lahu, wal-jahlu yahdumu bayta al-izzi wash-sharaf. Al-ilmu yarfa'u baytan, ìmọ̀ ní ìmọ̀ ń gbé ilé ga ni, la imada lahu, ilé tó jẹ́ sí pé kò lópó. Kí ni ìtumọ̀? Ìtumọ̀ rẹ̀ ni pé ilé ibi tó jẹ́ sí pé ẹ lè sọ pé wọ́n ní graduate ẹyọ kan báyìí níbẹ̀, débi pé wọ́n wà ní ọmọ tó ṣe PhD, débi pé wọ́n ní professor níbẹ̀, wọ́n èé kàwé. Bẹ̀tẹ́ bá fi lè lọ́mọ kan tó ní ìmọ̀, tó wá fi lè gba oyè lójú ọ̀nà mímọ̀ yẹn, tí ìmọ̀ yẹn sì yé, tí sì ń fi ń ṣàǹfààní fáyé, ẹ dákun, ṣé wọ́n mọ̀lé wọn àbí wọn ní mọ̀lé wọn? Gbogbo èèyàn ní ò mọ̀lé wọn pé á ẹ̀wà mọ́ ni ìmáàmù wa níbi báyìí, ìmáàmù mọ́sálásí báyìí, ọmọ bàbá báyìí ni. Ẹ̀gẹ́tì tó sì jẹ́ pé ọ̀tọ̀ ní tán ṣe lé wọn tẹ́lẹ̀, ọ̀tọ̀ ní tí gbogbo ayé wọ̀ pé àwọn ṣe lé wọn. Bóyá lápèjúwe sí, akramakumullah, bóyá lápèjúwe sí, wọ́n a máa ṣe ọdẹ nílé èèyàn tí wọ́n sì gbajúgbajà pẹ̀lú ọdẹ tí gbogbo wọn mọ̀ nà. Tí wọ́n bá rí ọmọ kan ṣoṣo tọ́lọ ní kó kẹ́kọ̀ọ́ mímọ̀, tí mọ̀ yẹn sì ṣàǹfààní, tí wọ́n ń wúlò, tí ń tàn mọ́lẹ̀ sáyé, wọ́n sọ pé ẹ̀wà ma ni ọmọ bàbá kíní kan ni, ọmọ bàbá kíní kan ni. So gbókọ lẹ́yìn ṣe ń jẹ́ tẹ́lẹ̀, ìmọ̀ tó tún wọ́ bẹ́ẹ̀ ó tún ti gbé ilé yẹn ga. Al-ilmu yarfa'u baytan la imada lahu, wal-jahlu yahdumu bayta al-izzi wash-sharaf. Ṣe wá rí àìmọ̀kan ní ilé ibi tá ti ń sọ pé ẹ̀wà mọ̀ wọn ni, àwọn bàbá wọn náà ń lọ lálànà, àwọn bàbá wọn, àwọn kan ìlú yìí kan ni lánàá. Nígbà táwọn máa bá bẹ̀rẹ̀ sí ní kẹ́yìn sọ́rọ̀ mímọ̀, táwọn máa ń ṣe bó ṣe wù wọ́n tí wọ́n lórí dúó, lóòótọ́ bàbá èèyàn lè jẹ́ pòfẹ́sọ̀ tí ó lo ìṣẹ̀mí yẹn, tí dáúlà yẹn tí ó gba yóò mọ́, ṣùgbọ́n táwọn máa rẹ̀ ò bá máa tẹ̀lé ẹ̀kọ́ yẹn lọ, táwọn fojú di ẹ̀kọ́ tí ìmọ̀ yẹn wá kú nílé wọn, ẹ rí pé ó kọ bàbá wọn náà ó parẹ́ láwùjọ, ó kọ bàbá wọn ó parẹ́, àwọn náà ilé wọn ó parẹ́ pẹ̀lú ẹ̀. In tí ń jẹ́ ìmọ̀ kan náà nù. Wal-jahlu yahdimu bayta al-izzi wash-sharaf, ilé yìí, ilé àpánlé, àìmọ̀kan ó sì wó dànù. Tó ní àwọn tí wọ́n jẹ́ àwọn tó ṣáájú wa, wọ́n máa ń gbẹ wá ló ń gbẹ, ọ̀nà wo la fi fẹ́ gbà láti kọ́ ẹ̀kọ́ mímọ̀? Ẹni tó sì wà lójú ọ̀nà rẹ̀, bóò lọ́ ṣe tó tẹ̀síwájú tọ́ ní kó súsú. Àwọn táà àti ìsí lójú ọ̀nà rẹ̀ pé à ń kẹ́kọ̀ọ́ mímọ̀, bóò làwọn náà sì fẹ́ ṣe ra ọlákin pé èmi náà ti ẹ̀fẹ́ lọ ẹ̀rọ lára mi sílé kí ó. Ìmọ̀ ẹ̀sìn ó pàtàkì púpọ̀. Ibi tá àti ẹ̀ ń báyé lọ yìí, téyàn ò bá nímọ̀ nípa ẹ̀sìn, ẹ̀sìn yóò súnyàn sí. Ilẹ̀ fi ráwọn èèyàn tí ó mọ̀ sọ pé àti ẹ̀wà mọ́ bí ayà sí náà báyìí, alábòsí ni ọ́, ọmọ bí ọyà síbò. Tó bá fẹ́ ṣe bísínẹ́sì, ọ lọ ṣèwádìí nípa rẹ̀ àbọ̀ ní ṣèwádìí, ọ ṣèwádìí, kódà ọ tún ṣèwádìí débi pé ibo ni wọ́n ti ń kó àwọn quality ọjà tó sì dínwó, torí kọ́ lè bá ṣe kíni, kọ́ lè bá jèrè tí ó pọ̀. Wọn ò bá wá ní abáná tí ń ta àwọn aṣọ tó quality. Ẹ wo bọ́nà bá ṣe jìnnà tó, àwọn tó bá rìn pẹ̀lú ọkọ̀ tó sáré, ó dáa pé jọ́ 2 náà fi máa rìn.
Tọ́kọ̀ yóò sa eré dáadáa, tọ́kọ̀ tó lálàáfíà. Àwọn èèyàn sì ń gbéra láti irú bí táwà yìí, wọ́n lọ Àbá, kódà jìnà ju bí táwà yìí lọ. Wọ́n lọ kó aṣọ, àwọn èèyàn lọ ń kó aṣọ ní Kánò, wọ́n lọ ń kó fìlà ní Kánò. Tó ti bọ́nà ṣe tó ní ewu tán ní wọ́n kidnap èèyàn. Àmọ́ tó bá jẹ́ spọ́rọ̀ ẹ̀sìn ni, wọ́n máa sọ pé gbogbo ọ̀ lè jẹ́ àfà. Excuse dáma fún ẹwà nù bí i gbogbo ọ̀ lè ma wọ́n ni ẹ̀ kàn dá aláàmú náà ní àkúkú mọ́ bí táyà sí. Alábòsí ni ọmọ bí ọyà sí. Ìwọ gan fúnra rẹ̀, balil insanu ala nafsihi basira walau alqa ma'adira. Òkùnkùn oníkùn kó nínú mọ́mọ́nú fúnra èèyàn, ọ mọ̀ pé àbòsí ni ọ̀n sí fúnra rẹ̀. So àwọn àfáwà ń gbé wá ló ń gbẹ nípa wípé ìmọ̀ wá ìmọ̀ yìí kódò lọ́lá ju kéèyàn ló ń ṣe ìjọsìn fódìdí ọdún lọ. Ẹ́ so bákan náà, ọ̀ṣọ́ ni ìmọ̀ wá ìmọ̀ yìí ni ó jẹ́ fún ẹni tí ó bá jẹ́ onímímọ̀. Àbá ọ̀rọ̀ Umar bin Abdulaziz yẹn nínú tírà tí wọ́n ń pè ní Síratu Umar bin Abdulaziz li Ibn Abdul Hakam. Wọ́n kẹlẹ̀ sí tírà yẹn nípa ìtàn Umar bin Abdulaziz Gani Ibn Abdul Hakam ni wọ́n sí tírà yẹn ní page 151 láti gbọ́ yẹn. Bákan náà, àfáà wa Amir Ash-Sha'bi, Imam wa Sha'bi, nínú àwọn àfáà aládìtì tó jẹ́ sí pé wọ́n gbajúgbajà ní kọ́lọ̀n kó mọ́sẹ̀ ìbá wa kẹ́ wọn. Àwọn ní Zainul Ilm, ọ̀ṣọ́ ìmà náà ní kí ni? Al-hilmu. Wọ́n ní ọ̀ṣọ́ ìmà náà ní hilmu ahalihi, hilmu ahalihi. Ọ̀ṣọ́ mímọ̀ náà ní kí ẹni tó ní ìmà kó lámúmára, kó láfaradà. Téèyàn bá ní ìmà tó bá jẹ́ ẹni tí máa ń kanra pẹ̀lú ìmọ̀ rẹ̀, àbùkù ó máa wọlé tọ̀. Pẹ̀lú ìmọ̀ rẹ̀ tí ń kanra, àwọn èèyàn ò ní pọ́nlé bó ṣe yẹ kó ń rápọ́nlé. Onímímọ̀ ń tí ìmọ̀ rẹ̀ fi wúlò náà ní kó jẹ́ pé yóò jẹ́ bí àkìtà tó jẹ́ pé gbogbo èèyàn ó lè máa da ẹ̀gbin sílá, yóò sì lè máa gbẹ̀gbin. Àtàtẹ̀ làwọn fẹ́ fi tí ajọ́ tálá fi tí ajọ́ tí àwọn tí wọ́n jẹ́ àwọn ànábì Ọlọ́run gan, ẹ̀rí táwọn ìjọ wọn fojú wọn rí ni. Ààrí táwọn ìjọ wọn fojú wọn rí. Odidi ànábì Ọlọ́run kí wọ́n sì wò sùnsùn tán mọ̀ pé olódodo ni, kí wọ́n máa pè ní wèrè. Èébù wọn láti bu àwà? Odidi ànábì Ọlọ́run kí wọ́n máa pè ní orin ní nǹkan ńkọrin ni. Tẹ́sì mọ̀ pé ọ̀rọ̀ akọrin ni, ẹ̀kọ́ rò pé ọ̀rọ̀ nífàájí èèyàn ni. Akọrin lè mẹ́mú yó, ó lè mọ̀ gógóró yó, kó máa sọ tó wù. Nígbà tánàbí Ọlọ́run bá wá ń pè wọ́n sórí ìlànà Ọlọ́run, tí wọ́n wá ní ẹ má dá lóhùn, sha'irun majnun, pé akọrin ní wèrè ní orí rẹ̀ pé. Tó ebú wo náà tiẹ̀ tí ìbú àwà, òpin rẹ̀ náà ní ká sọ pé ẹgẹ́tì yàfá ẹ burú. Àgbópin rẹ̀ náà ní ká sọ ká sáwù àwọn àlùfáàsì kan tí ò sáà tó tàwọn ànábì Ọlọ́run. Wa ma'a dhalika tahallamu, wọ́n lámú mára, wọ́n gbé mára, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So à ń bọ̀ wá bí àwọn àlàyé kan ní agbọ́nrin yẹn bi idhnillahi ta'ala. Bákan náà, nínú àwọn àgbàfà ọ̀rọ̀ tá a kà tán bẹnu súnánù Imam wa Ad-Darimi ní page 470 níbẹ̀. Sufyanu Thawri, nínú àwọn àgbàfà aládìtì ni. Sẹ́mọ̀ pé Sufyan, àwọn méjì ní Sufyanan, Sufyan ibn Uyayna, ọ̀rọ̀ wọn náà ń bẹnu ọ̀rọ̀ tákà tọ́lọ́bá ní láǹfààní àti débẹ̀. Tó nípa pé wọ́n ṣe alójú kòkòrò wíwá ìmọ̀. Sufyanu Thawri rahimahullahu ta'ala, àwọn sọ nọ́rọ̀ tí wọ́n pé ma a'lamu amalan afdala min talabil ilm. Wọ́n láwọn ò mọ iṣẹ́ kan téèyàn lè ṣe tí iṣẹ́ yẹn wá lọ́lá ju kéèyàn lọ wá ìmọ̀ lọ. Kò sí iṣẹ́ náà tọ́ lè sí nínú ẹ̀sìn yìí tí iṣẹ́ yẹn wá lọ́lá ju kó ṣe kíni, kó lọ wá ìmọ̀ lọ. Pé ìmọ̀ ní òun gan ni ó la ojú rẹ̀, ìmọ̀ ní òjò lè sin Ọlọ́run bó ti tọ́ àti bó ṣe yẹ. Innama yakhsha Allahu min ibadihi al-ulama. Àwọn tí wọ́n mọ bọ́lọ́n ṣe tó, tí wọ́n mọ bó ṣe yẹ kán páyà Ọlọ́run lọ́nà tó tọ́ àti tó yẹ, ọ̀nà làwọn àfáà. Kìí ṣe pé yẹn kán páyà Ọlọ́run pẹ̀lú àìmọ̀kan. Tẹ̀pẹ́ lómi ń bẹ̀rù Ọlọ́run, pé kí ló dé tó fi ń bẹ̀rù Ọlọ́run? Yà, èmi kàn bẹ̀rù Ọlọ́run torí pé ìbẹ̀rù ẹ lágbà, èèyàn tí ẹ gbọ́dọ̀ mọ́ bẹ̀rù ẹ náà. Ọlọ́run tó bẹ̀rù. Kò mọ àwọn ẹ̀wẹ́ ẹ̀wẹ́ tí ń bẹ́nu kéèyàn bẹ̀rù Ọlọ́run.
Ẹni tó lọ ń bẹ̀rù Ọlọ́run, òun náà ní ó padà wá sọ pé, "Ah, Ọlọ́run gbágbára fáwọn kan o." Ọlọ́run bẹ̀rù Ọlọ́run wá ní, "Ah, Ọlọ́run gbáyé láwọn kan lọ́wọ́, ẹjá bẹ̀rù o." Ọlọ́run gan ní á bẹ̀rù o, káwá bẹ̀rù àwọn àgbà lẹ́ẹ̀mẹ́sàn. Ó sì lọ́n bẹ̀rù Ọlọ́run. Tó yé ní tí ń sọ yẹn òye tànákùlù ti dé. Imam wa Sufyanu Thawri nínú ọ̀rọ̀ wọn láwọn ò mọ iṣẹ́ kan téèyàn lè ṣe nínú ẹ̀sìn Islam yìí o, tí sẹ́yìn ó wà lọ́lá ju kéèyàn wá ìmọ̀ lọ. Wa hifdhuhu liman arada Allahu ta'ala bihi khayran, àti kéèyàn sọ ìmọ̀ yẹn fẹ́ni tọ́lọ̀ ń bá gbèrò dáadáa kan. A rí pé kí ni tánàbí náà sọ nínú hadith Muawiya ibn Abi Sufyan ní Bukhari àti Muslim. Muawiya ibn Abi Sufyan ó lánàbí sallallahu alaihi wasallam sọ pé man yuridillahu bihi khayran yufaqihuhu fid-din. Ẹni tọ́lọ̀ bá gbèrò oore kan, kò sí tí ó fún, àgbọ́yé náà ni ó fún nínú ẹ̀sìn. So ẹni tọ́lọ̀ bá sì ti fún lágbọ́yé ẹ̀sìn, kí ló kù? Ó ti sóore tó pọ̀ fún. Inú Ibn Taymiyyah alayhi rahmatullah ni àwọn fi sọ pé wa man lam yuridillahu bihi khayran lam yufaqihuhu fid-din. Ẹni tọ́lọ̀ ò bá fẹ́ oore tí ò róore rò, àgbọ́yé ẹ̀sìn náà ni ó yọ kúrò lára rẹ̀. Kò ní jó gbẹ́sìn yé, yóò mọ̀ wá dààmú, yóò mọ̀ ṣe fìtínà. So èyàn gbọ́dọ̀ kíyèsára lójú ọ̀nà pé èyàn ń wá ìmọ̀. Ọ̀rọ̀ yẹn náà abanu sẹ́rù súnà àti Imam Baghawi. Bákan náà, afáà Sufyanu yìí àtàrí wọ́n tó sọ̀rọ̀ míì náà. Wọ́n ní laysa amalu ba'da al-fara'id afdal min talabil ilm. Kò síṣẹ́ kan lẹ́yìn ọ̀ranyàn Ọlọ́run tíyàn lè ṣiṣẹ́ ẹgbọ́n ti yẹn báwọn. Tàkọ́kọ́ àwọn wọ́n tú lẹ́lẹ́ ni pé ma a'lam amalan afdal min talabil ilm. Tẹ̀wọ̀n pé amalan ó ti kó sínú àwọn a'malul fara'id náà, ìgbẹ́ náà ti wọnú ẹ̀. Wọ́n wá yán nínú ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì pé laysa amalun, kò sí iṣẹ́ kan ba'da al-fara'id lẹ́yìn àwọn ọ̀ranyàn Ọlọ́run afdal min talabil ilm tó wá lọ́lá ju kéèyàn wá ìmọ̀ lọ. Tẹ̀wọ̀n pé nínú hadith al-Qudsi náà, Ọlọ́run ti sọ́nú ẹ̀ nípa wípé kò sí téèyàn lè ṣe ní iṣẹ́ tí òun ó wà nífẹ̀ẹ́ sí iṣẹ́ yẹn mimma aftaratuhu alayhi, ju tó ń ṣe lọ́rùn ẹ̀ lé lórí lọ. Ntọ́lọ́n ṣe lọ́rùn yẹn náà lọ àkọ́kọ́ ntọ́lọ́n ó nífẹ̀ẹ́ sí jùlọ. Mo rò pé eléyìí ó yé wa. So ni wọ́n fi ń ṣàlàyé fún wa nípa pé ọ̀rọ̀ mímọ̀ kéèyàn mójútó púpọ̀. Àwọn afásálàfù wa wọn ò fi ọwọ́ tẹtẹrẹ, wọn ò fi mú. Bákan náà ọ̀rọ̀ míì látọ̀dọ̀ wọn náà, Sufyan Thawri ní almalaikatu hurrasu sama, àmàláìkà àwọn ni wọ́n jẹ́ olùṣọ́ sámà. Àmàláìkà lọ́lọ́run fi ṣe kí ló fi ṣe ìṣọ́ sámà. Wa ashabul hadith, àwọn àfá aládìtì wá ní hurrasul ardi, àwọn lọ́lọ́run fi ṣe ìṣọ́ ọlẹ̀. Tó pé àwọn gan ni wọ́n la ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójú. Ẹgbẹ́ ẹni tó bá lọ kẹ́kọ̀ọ́ mímọ̀ ní pàápàá jùlọ nípa ìmọ̀ hadith, wọ́n máa ń mú bẹ́rẹ́bẹ́rẹ́ púpọ̀, wọ́n èsì gbàgbàkúgbà. Torí pé àwọn náà ni àwọn kọ̀wá ìlú pé ń ní gbọ́rọ̀ lọ́dọ̀ rẹ títí tó fi sọ bí tó ti gbọ́. Sammu lana rijalakum, àwọn ni wọ́n ní. Ìlà fi rí pé nínú muqaddima Sharh Sahih Muslim, ń là fi rí ọ̀rọ̀ eléyìí tí ó wá tí wọ́n fi sọ pé al-isnad min ad-din, pé ká sọ pé ibi báyìí ni mo ti rí ọ̀rọ̀ báyìí, inú ẹ̀sìn ló wà. Wàláúlà al-isnad, tí ìbá sọ pé lọ́pẹ́ pé ibo lọ ti gbọ́ ọ̀rọ̀ yẹn, laqala ma sha'a ma sha'a, laqala man sha'a ma sha'a. Ẹni kálukú ló lè mọ́ sọ tó bá wù pé Ànábì sọ báyìí. Ibn Sirin ló sọ̀rọ̀ yẹn. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èé béèrè nípa isnad, àmọ́ walamma waqa alfita, nígbàtí fìtínà ṣẹlẹ̀ náà ó pé àwọn ilé alùkọ́dárí ni wọ́n tàn kan sọ pé ẹ̀rọ ọlọ́pọ̀ sí tí ń jẹ́ kádàrá, táwọn kọ̀wárí jí jáde tó rí oríṣiríṣi òrí jáde náà ó pé irọ́, agbọ́dọ̀ mọ́ ọ̀tún sósì ká má bàa máa gbàgbàkúgbà nínú ẹ̀sìn. So àwọn àfáà aládìtì, àwọn náà jẹ́ ibi tá ti lọ ni pé àwọn ni wọ́n hurrasul ard, àwọn ni wọ́n ń ṣọ́ ilẹ̀. Tó pé tẹ́ bá ráwọn àfáà aládìtì, wọn èyí gbàgbàkúgbà, wọn ní gbàgbàkúgbà. So tí ọba sọ̀rọ̀ kan fún nísìn, Yóò mọ̀ bí ọ pé gbọ́dọ̀ ti gbọ́, ibi tó ti gbọ́ yóò tún tà bá rẹ̀ débi tí òun náà tó ti gbọ́, títí tí ó fi lámàdájú pé òdodo ní ọ̀rọ̀ yẹn. So ìmọ̀ náà sì ni, tí bá ṣe mọ̀ ló gbé wọn débẹ̀, bó ni wọ́n sì fẹ́ mójútó àlámàrí ẹ̀ bá ọ̀rọ̀ Ànábì wá ti dàrú sallallahu alaihi wasallam. Bá àwọn tí wọ́n ń tọwọ́ bọ àwọn àhádìtì Ànábì sallallahu alaihi wasallam, tó bá jẹ́ pé Ọlọ́run ò fi àwọn onímímọ̀ nípa hadith, ó fi wọ́n ṣe ìkàn láti fi sọ ẹ̀sìn yìí ni, ẹ wo àwọn tí wọ́n ń sọ ìsọkúsọ lásìkò tiwa yìí àbí síwájú ti tiwa yìí, wọn ò bá ti jẹ lọ. Ẹ wo àwọn ọmọ kan níjó ní kó tó di pé Ramadana dé, tí wọ́n sọ pé hadithi pé Ànábì fẹ́ ìyá ńlá Aisha lọ́dún 6, ó wọlé ti lọ́dún 9, pé hadithi yẹn dọ̀ífù ni. Wọ́n ní ojúpọ̀nà wo lẹ fẹ́ fi sọ pé dọ̀ífù ni hadithi yẹn? Wọ́n sá hàwálà, wọ́n ní àwọn arúwáàtì tí wọ́n bẹ̀m̀bẹ̀ pé dọ́àfù ń bẹ lára rẹ̀, torí pé ètì láti padà ṣẹlẹ̀ sí nígbẹ̀yìn ayé. Ètì láti ṣẹlẹ̀ sí nígbẹ̀yìn ayé lódodo, àwọn àfá aládìdì náà náà kọ́lẹ̀. Ṣùgbọ́n kó tó di pé ètì láti yẹn ṣẹlẹ̀ sí, bóò ni wọ́n ṣe ń lò pẹ̀lú ẹ̀gbàwá tí ó bá gbà wá, àti pé gbogbo ètì láti tó wá ṣẹlẹ̀ sí náà, èwo náà àwọn àfá aládìtì ló ṣáájú yín sọ pé àdìsí yẹn dọ̀ífù ni? Ṣé mọ̀ pé tí ìbá ṣe pé wọ́n sọ ẹ̀sìn fún wa pẹ̀lú mímọ̀, ọ̀rọ̀ dàrú. Wọ́n fẹ́ dọ̀ àfà rẹ̀ bẹ̀ẹ̀, ta ló ṣáájú yín dọ̀ àfà àdìsí yẹn nínú àwọn olùmọ̀? Ṣe bá náà gbé príncipù ka ẹlẹ́ tá fi ń ṣe tẹ̀dọ̀ífù hadith? Àwọn náà ni wọ́n wá sọ pé ẹni ìtìlá àbí wọ́n bá láyé ni. Kódà bàbá àbá gbogbo wa tá ń sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó bá wọn láyé. Tó ní àwọn tí wọ́n wá gbé kalẹ̀ náà ni wọ́n wá sọ pé hadith tó gbà yẹn wá, wọn ò sọ pé dọ̀ífù ni. Tó wá sọ pé dọ̀ífù ni, ẹgbọ́rọ̀ jáde. Ẹ̀yin wá sọ pé á nígbà tó jẹ́ pé ètì láti ti dé bá ń ti ń já nígbẹ̀yìn ayé, kò sẹ́ni tí yẹn ò lè ṣẹlẹ̀ sí. Ẹni tó ti fi làákàyè rẹ̀, tó ti fi hàn kan, tó ti fi dààmú nígbà ọ̀dọ́, tó bá dàgbà, definitely làákàyè yóò máa gbé rìn. So tó bá ń gbé rìn, yóò máa sọ nǹkan tí ó yàtọ̀ sí tó ti sọ tẹ́lẹ̀, tí ìṣe tàtà, tí ìṣe ti àṣàsí. So yẹn normal. So ibi tá ti lọ́mẹ̀ ni pé àwọn àfá aládìsí, àwọn ni wọ́n jẹ́ ṣùrọ́sù al-ard, àwọn ni wọ́n jẹ́ olùṣọ́ ilẹ̀. Àbá ọ̀rọ̀ yẹn nínú tíra àfáwà Imam wa Khatibu al-Baghdadi tí wọ́n pè ní Sharafu Ashabul Hadith, Sharafu Ashabil Hadith, ó kọ tíra wọn. Bákan náà, inú ọ̀rọ̀ ilé tó jẹ́ pé a tún gbọ́dọ̀ lákìyèsí pẹ̀lú ẹ̀ táwọn àfáwà tí wọ́n ti lọ tí wọ́n sọ, wọ́n ń pè ìkan nínú àwọn àfáà ní Al-Hasan bin Salih. Al-Hasan bin Salih, àwọn sọ pé inna an-nasa la yahtajuna ila hadha al-ilma fi dinihim. Àwọn èèyàn bùkátà sí ìmọ̀ yìí nínú ẹ̀sìn wọn, kama yahtajuna ila at-ta'ami wash-sharab fi dunyahum, gẹ́gẹ́ bá ṣe bùkátà sí ajẹ́ àmọ́ nísẹ̀mí ayé wọn. Tí wọ́n pẹ́ aka ọ̀rọ̀ Imam Ahmad náà lánàá? Kódà Imam Ahmad ti ẹ̀ ní bùkátà tá a bù sí ìmọ̀ ó ju bùkátà tá a ní sí ajẹ́ àmọ́ lọ, tó gbé ajẹ́ àmọ́ ó lè jẹ lẹ́ẹ̀kan lójúmọ́ àbẹ́ méjì, ṣùgbọ́n mímọ̀ lópin ìgbà tó bá sì mí lòkè tó mí lọlẹ̀, every seconds nínú sẹ̀mí ayé wa ńlá bùkátà sí mímọ̀. Imam Ahmad sọ̀rọ̀ yẹn lánàá nígbà tá ń kà. So láfi rí pé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ kan tí ó pàtàkì ni lórí ojúpọ̀nà pé à ń wá ẹ̀kọ́ mímọ̀. Mímọ̀ wá ní ìsẹ́ra ẹni ló ń gbẹ lórí ẹ̀, ó pàtàkì púpọ̀. Ká sì mọ́jọ sú wa. Gbogbo àwọn nǹkan tá bá ń rí lójú ọ̀nà mímọ̀, àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n máa ń jẹ́ bí ọ̀nfà àbí ọ̀fà sí náà máa ń pè ní, tí máa ń fàyàn, tí ò ní fẹ́ jẹ́ kéèyàn débi téèyàn lọ. Tó gbá àwọn nǹkan yẹn, kéèyàn máa bójú wò ibi téèyàn lọ yẹn ní kéèyàn máa wò, kó rí pé òun ṣe Bulugul Maram, ibi tí ń lọ yẹn kó rí bó ń débẹ̀ ẹgẹ́tì, pẹ̀lú pé ó ti ní èròǹgbà káyẹlẹ̀, yóò wá máa ṣiṣẹ́ tọ èròǹgbà yẹn, plan yẹn. Bákan náà, afọwà Al-Hasan Al-Basri, Hasan Al-Basri mashhur ladaina, gbogbo náà lámá ẹni tí ń jẹ́ Hasan Al-Basri rahimahullahu ta'ala.
Wọ́n ní kana rajul idha talaba al-ilma lam yalbathu an yara dhalika fi basarihi. Tẹ bá ríyàn tí ń wá ìmọ̀, kò ṣẹ̀ṣẹ̀ nídìí kẹ́sẹ̀ṣẹ̀ máa dàmú tẹ́fì rí lójú ẹ pé eléyìí ń gbìyànjú mímọ̀, torí pé àwọn fèsì kan wà tó yẹ pé tẹ bá rí lójú ẹni tí ń dàmú wá mà, ẹ mọ̀ pé eléyìí ń gbìyànjú lórí ojú ọ̀nà mímọ̀. Bí ẹni tẹ́ pàdé lásùbà, tí ojú rẹ tí tó ti ṣàìsùn, tí ojú ẹ ti pọ́n kókókó, àbí ìgbà tí ó tún jáde sí ní àsìkò zúrì, ẹ rí pé kò jọ pé ó ṣẹ̀ṣẹ̀ jí, àmọ́ ó ní dọ̀ ìlú basọ̀, ojú yẹn ti lẹ. Ẹ tẹ́ bá sì ń wojú ẹ gbá, kìí ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ jí, kò sùn. So ẹ ti mọ ẹni tí ń wá ìmọ̀, ojú lẹ ti mọ̀. Bákan náà, wa takhashu'ihi, níbi ìpayà Ọlọ́run rẹ̀ lẹ́ ti rí pé torí ẹni tó wá nímọ̀ kankan bìyàn ní ìbéèrè kan pé ẹ dákun, kí ni ìbéèrè báyìí? Ẹni tó bá jó ní mímọ̀ tí sì ń bẹ̀rù Ọlọ́run yóò mọ̀ wípé á ìmọ̀ tó wá sí mọ̀ náà, yóò sọ pẹ̀lú ojúpọ̀nà tí ó gbà mọ́. Ìbẹ̀rù Ọlọ́run rẹ̀ kò ní láyà sọ́lọ́run, kò ní láyà sọ́lọ́run. So wọ́n ní ẹ mọ̀ láti bí ìbẹ̀rù rẹ̀ náà pé òní mímọ̀ lélẹ̀ àbí ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ ni. Bákan náà, wà lisani wà yadi wà salatihi wà zuhdi, bí Imam wa Hasan al-Basri gbẹ́ sí ká ọgbẹ́nu pé orí àwọn rẹ̀ náà ẹ̀rí. Bákan náà, lọ́wọ́ rẹ̀ kò ní fi ọwọ́ ń ṣe sùtá síyàn, kò ní fọwọ́ kọ̀kọ́ kúkọ. Ẹ tó bá jó ní mímọ̀ tí sì ń lo ìmọ̀ yẹn, kò ní kọ̀kọ́ kúkọ nípa ọmọlàkejì, bẹ́ẹ̀ kò ní sọ̀sọ́kúsọ nípa ọmọlàkejì. Bákan náà, níbi sọ̀láti rẹ̀ àti zúdì rẹ̀, ìráyésá rẹ̀, ẹ mọ̀ pẹ̀lú pé á onímímọ̀ lélẹ̀. Tó pé ẹni tó bá jẹ́ onímímọ̀, àwọn síyàmù kan bẹ, àwọn àpẹẹrẹ kan bẹ tó yẹ pé èyàn ó rí pẹ̀lú rẹ̀ pé onímímọ̀ lélẹ̀ àbí ọmọ akẹ́kọ̀ọ́ lélẹ̀ tó jẹ́ onímímọ̀ tọ́lọ́n. Tá bá ń sọ̀rọ̀ nípa onímímọ̀, onímímọ̀ tọ́lọ́n, kìí ṣe onímímọ̀ ṣètọ́n. Pípẹ́ ẹlòmíì náà ìmọ̀ náà ni ó kọ́, tó yẹ pé ìjọ́ tẹ́ bá ti rí tí wọ́n ti mọ díẹ̀díẹ̀ nínú mà, láti bí aṣọ wíwọ̀ rẹ̀ àti ìrìn sí rẹ̀ lẹ́ti mọ̀ pé á ilé ti gbé gbéraga wọ̀. Ó ṣe kí ó ti gbé ìgbéraga wọ̀. So Ọlọ́run sì jóyé, ó ti jóyé wa pé wala tamshi fil ardi marahan, èèyàn gbọ́dọ̀ máa rìn lórí ilẹ̀ kó máa sánpá tánkù tánkù láàrin èèyàn. Man takabbara wada'ahu Allah, ẹnìkan ò ní ṣe gbéraga, Ọlọ́run ó já wálẹ̀, yóò já ránkì rẹ̀. So onímímọ̀ tọ́lọ́run kò gbọ́dọ̀ jó ní gbéraga, ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ kò gbọ́dọ̀ jó ní gbéraga. Nínú táà fi máa ń mọ ẹni tí ìmọ̀ tọ́lọ́run, ìmọ̀ tẹ̀sìn ń bẹ lára ẹni pé kò ní jó ní gbéraga, so yóò rẹ̀ rẹ̀ lẹ́lẹ̀. Bákan náà, Imam wa Muhammad bin Idris ash-Shafi'i rahimahullahu ta'ala, àwọn náà sọ nọ́rọ̀ wọn. Imam wa Zahabi mú ọ̀rọ̀ yẹn wá nínú Siyaru A'lam Nubala ní mujalladi ẹlẹ́ẹ̀kẹwàá, volume 10, page 69 níbẹ̀. Imam wa Shafi'i àwọn sọ pé idha ra'ayta rajulan min ashabil ahadith, tó bá rẹ̀ nìkan nínú àwọn àfáà aládìí, tọ́rí ẹnìkan, sorry, wọ́n ní idha ra'aytu rajulan, tí n bá rẹ̀ nìkan, Imam Shafi'i ní sọ pé tí n bá rí ẹnìkan nínú àwọn àfáà aládìí, faka'anni ra'aytu rajulan min ashabi rasulillah sallallahu alaihi wasallam, bí ẹni pé mo ti rẹ́ nìkan náà àwọn sàábí ànábì, tó gbé àwọn ni wọ́n jogún àwọn sàábí ànábì, àwọn àfáà aládìí kan jogún wọn. Wọ́n ní jazahumullahu khairan. Imam wa Shafi'i sọ pé Ọlọ́run kó bá san wọ́n lẹ́san lórí. Fahum hafidhu lana al-asla, tó pé àwọn àfáà aládìí àwọn ni wọ́n sọ ìpìlẹ̀ fún wa. Tí wọ́n ò bá kọ àdíthì ànábì lẹ́ẹ̀lẹ̀, bóò làwa ṣe fẹ́ mọ̀ tá ànábì sọ, bóò la ṣe fẹ́ mọ̀ tá ànábì ṣe, bóò la ṣe fẹ́ mọ̀ táwọn sàábí ànábì fi sin lọ́hùn? Ẹ̀sìn rí bá wọ́n ni jazahumullahu khairan, Ọlọ́run kó bá san wọ́n lẹ́san lórí. Fahum hafidhu lana al-asla, ìpìlẹ̀ sí àwọn ni wọ́n sọ fún wa, àwọn ni wọ́n kọ́ àwọn sàábí ànábì kalẹ̀. Ókè, táwọn àfọ́ ò bá kọ́ àwọn sàábí ànábì kalẹ̀, bóò gan la ṣe fẹ́ mọ̀ pé ń bá ìlọ́lọ́run gẹ́ sọ nù Kùránì? Ìgbọ́n sàábí ànábì wọ́n kó Kùránì jọ. Ókè, àwọn òwò náà wá jẹ́ àmà kí o ti wọ́n táwọn yìí ò bá kọ́ lẹ́lẹ̀, káwọn máa kí o tán yóò náà tún kọ́ wọn lẹ́lẹ̀, kẹ́kọ́ lẹ́lẹ̀, kẹ́kọ́ lẹ́lẹ̀, káwà fi wá débá kí la fẹ́ débá lẹ́sìn?
So àwọn náà kà di àwọn Nasara tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní nǹkankan tí wọ́n bèèsì ẹ̀sìn wọn lé lórí ju tí Paul bá sọ lọ. Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn èèyàn tí wọ́n kó èrò rí wọnú ẹ̀sìn wọn. So ẹ̀sìn Islam ò bá ti ṣe kíni, kò bá ti dàbí ẹ̀sìn tàwọn èèyàn náà. So ní Imam Shafi fi sọ pé ah, tán bá fi lè rẹ́ nìkan náà àwọn afá aládìí o, wọ́n mọ́ ń dàbí ẹni pọ́n ara ìkan náà àwọn sàábí ànábì sallallahu alaihi wasallam. Falahum alaina fadlun, falahum alaina fadlun. Àwọn àfáà wa wọ́n ní ìwọ̀ lé wa lórí o, wọ́n ní ọlá lé wa lórí. À ń bọ̀ wá bẹ̀. Ìta bá débi fadlu al-ilm wal-ulama ní jídòjídò rẹ̀, á padà wọnú ẹ̀. Ilé à ń kà fún àwọn kákà fi mọ ọlá tí ń bẹ fún ìmọ̀ àti báwọn àfáà ṣe pàtàkì ìmọ̀ lórí àwọn nǹkan yòókù. Ń lélé ìta wà lórí ẹ̀. Bí ní ilá ìtàlá á padà débi pé ọlá wo ní bẹ fáwọn àfáà lórí ọmọ akẹ́kọ̀ọ́. So á padà débẹ̀ bí ní ilá ìtàlá. Bákanáà Imam Shafi'i bákanáà wọ́n ní talabul ilmi afdal min salati nafila. Imam Ahmad náà sọ rẹ̀ pé kéèyàn wá ìmọ̀, ó lọ́lá ju kéèyàn sọ pé òun jókòó ti náfìlà ṣíṣe lọ. Ìmọ̀ wá ìmọ̀ ó pàtàkì gan o, tó pé ládá títí ẹmẹ́mẹ́ sílísílà ní wọ́gbọ̀ olè, kò sẹ́nìkan tó lè sọ pé iye ládá tó ní mímọ̀ ó gbà ní òun kò lè sọ àfọlọ́n tó bá sá ti ṣe bí ìkìláàsì níyà, ó kàn kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ mímọ̀ pẹ̀lú àníyàn tó dáa. Àdífò Uthman bun Affan Bukhari ìlànà ni ó sọ, ó lánàbí sọ pé sallallahu alaihi wasallam, khairukum man ta'allama al-Qur'ana wa 'allamahu. Olórí ìmọ̀ náà ní Qur'an. Gbogbo ìmọ̀ ẹ̀sìn yòókù wọ́n ń jẹyọ látara ìmọ̀ Qur'an ni. Tó gbé táwọn sọ̀rọ̀ nípa hadith nísìn, hadith wá ṣe tafsiru al-mujmalat fil Qur'an. Àwọn àmà yòókù, usulul fiqh, náhù, sọ́rfù, balaga, wọ́n wá ṣe bọ̀ ìsìn ìmọ̀ ṣẹ̀ríà náà ni, wọ́n wá ṣe ẹrúsìn wọn ni. So kéèyàn wá wá ìmọ̀ yẹn láti fi gbàgbọ́ yẹn tó jẹ́ ìpìlẹ̀. Man ta'allama al-Qur'ana wa 'allamahu khairukum, ẹni tó lóore jù nínú yín náà lẹni tó lọ kọ́ ìmọ̀ nípa al-Qur'an tó sì tún kọ́yàn padà. So dédé oore yẹn, kò sẹ́ni tó lè sọ pé báyìí ni àyàfọ́lọ́n tó ní dédé ládájú fún tán. Ìsájà tá nìyẹn wá sí. Tí yẹn bá ń kẹ́kọ̀ọ́ mímọ̀ lódodo nípìlẹ̀, èèyàn lè kọ́ ẹ̀kọ́ mímọ̀ li ajli dúnìyà wal fakhr. Èèyàn lè kẹ́kọ̀ọ́ mímọ̀ torí pé ó ní èrè jẹ ayé kan tí ń wò pé á tèmi náà wá kí ó nísìn, yíwọ́n kọ́ ọmọ kí ó jọ wọ́n wá ṣe wòlímọ̀ lọ́dọọdún. Lálàfó pé ń ṣe wòlímọ̀ fún ọmọ tí bá tàbí àwọn pẹ́rẹ́ntì wọn, ẹ̀hẹ́n, èmi náà wá lè rí owó láti bẹ, láti fi kọ́lé, láti fi ra mọ́tò, láti máa fi sèsẹ̀mí, bóyá níyàn tó fi torí ẹ lọ lé kí ó nù. Àbí bẹ́ẹ̀ kọ́, òun ti ẹ̀ lọ kọ́ ẹ̀kọ́ mímọ̀ pé ah, èmi fẹ́ lọ kí ó kán lè ra mọ̀ pé àfáà lèmi náà. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé àfáà lèmi náà. Irú ẹ náà ṣẹlẹ̀ sáwọn àfáà sálàfù tó ṣáájú. Sufyanu Ath-Thawri nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní talabna al-ilma lid-dunya. Nígbàtà bẹ̀rẹ̀ sí ní wáìmà, awáìmà lid-dunya, torí ayé ni. Fa'aba al-ilmu, ìmọ̀ gẹ́gẹ́ ló wápọ̀, illa an yakuna lillah. Ìmọ̀ fúnra rẹ̀ ló yarí pé wọ́n wá mi torí ayé, torí Ọlọ́run ni. Sẹ́wọ̀n pá ní àníyàn wọn nípìlẹ̀ torí ayé ni. Ṣùgbọ́n nígbà tó padà yá tí wọ́n ń kẹ́kọ̀ọ́ mímọ̀ yẹn lọ, tí ma padà tọ́ wọn sọ́nà, wọ́n wá tún àníyàn yẹn ṣe along the line. Kò sí tó burú fẹ́ni tó wáyé pé ìpìlẹ̀ àníyàn rẹ̀ ní pé torí ayé. Nígbà tí wọ́n náà ti wá mọ̀ pé àyè kẹ́kọ̀ọ́ mímọ̀ ẹ̀sìn ní ìtorí tayé, torí èrè ìdí ayé, tún àníyàn yẹn ṣe. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ mímọ̀ nítorí káyọ̀ yẹn bá lè sọ pé èmi ni mo mọ̀ jù, àbí mo lẹ́nu, mo ní brain, ó ti gba ládà rẹ̀. Àìbẹ̀ẹ̀kọ́, wọ́n wá yíyan pé àà ó wà wọ́n náà wá sí àwa nìyẹn, àà mùsíbà, ọtí gbogbo ìdààmú rẹ lójú ojú ọ̀nà pọ̀ wá ìmọ̀, ọ sì ṣe lófò. Ìyẹn ṣe lófò gbogbo àìsùn àìwó tó gbọ́rọ̀ mímọ̀ ní. Kódà tó bá jẹ́ pé ẹ̀gbọ́lọ̀ máa ń ṣe ní rọrùn fún ọwájú wa lọ, kó kẹ̀ jẹ́ pé ó rọrùn náà, Kò síbọ̀ sí fẹ́ kéwú náà tọ́ ní kó wàhálà ojú ọ̀nà wíwá mọ̀ yẹn. Ọkọ̀ wàhálà ó wá lè ju ara lọ. Ṣùgbọ́n bọ̀ ní kó wàhálà, gbogbo wàhálà yẹn náà ó wá sí lófò nítorí àníyàn tí ó dáa. So kéèyàn ṣọ́ra, kákìyèsára lágbàá yẹn. Bákan náà, Imam wa Shafi'i alayhi rahmatullah, wọ́n ní la yatlubu ahadun hadha al-ilm bil mulk wa izzu nafs fayuflih. Ẹnìkan ò ní wáyé mọ̀ ẹ̀sìn yìí bil mulk, pẹ̀lú pé ọlá ní wọ́n bẹ̀, pé tẹ́mi náà bá wáyé mọ̀ tán, wọ́n fi mí jẹ chairman ẹ́ hajj committee. Tí bá wáyé mọ̀ tán, wọ́n fi èmi náà jẹ committee kan nípa Islamic affairs. Ẹ ti rí báwọn. Imam Shafi'i wọ́n ní ẹni tí ó bá wá ìmọ̀ pẹ̀lú pé torí ọlá tí ń bẹ nínú èrè jẹ́ ayé, wà izzi nafs, àti pé torí iyì tí ó máa rí fẹ́mi rẹ̀, pé ẹni tó bá jẹ́ onímímọ̀ wọ́n máa ń pọ́nlé, wọ́n máa sọ pé ẹgbẹ́rù wá ustaz, ustaz, ṣe ẹ́ ustaz náà lọ fẹ́ lọ fi torí ẹ lọ wá ìmọ̀, àbí fọ̀dílà, àwọn ṣéèkì wa náà ń bọ̀ yìí, ṣé torí ẹ náà lọ fi lọ wá ìmọ̀. Imam Shafi'i ní la yatlubu ahadun hadha al-ilma bil mulki wa izzi nafs fayuflih. Ẹnìkan ò ní wá ìmọ̀ nítorí àwọn nǹkan yẹn, fayuflih, tí ó wà jèrè láyé, kò sì ní jèrè lálkìyàmà náà. Ẹni tó bá sọ́ọ̀tì látayé, ṣé yóò wà lọ kó èrè? Èèyàn sọ́ọ̀tì láyé, ṣé yóò wà lọ jèrè lọ́run? Wọ́n wá ní walakin man talabahu bidhulli nafs, àmì ẹni tó bá lọ wá ìmọ̀ bidhulli nafs, pẹ̀lú kó rẹ ẹ̀mí ara rẹ̀ ńlẹ̀, ó yẹpẹrẹ ẹ̀mí ara ẹ̀, wàdíkìlẹ̀ aish àbí aish, pẹ̀lú ìfúnpinpin ìsẹ̀mí, ó wá ìmọ̀ yẹn pẹ̀lú pé ìjọ tó rí jẹ ń wá, ìjọ tí ò rí jẹ ń wá mà sẹ́mi pé torí tọ́lọ́ ni, kìí ṣe torí yìí náà ní fi ń wá. Ó wá wá ìmọ̀ yẹn pẹ̀lú ẹ̀, wà khidmatil ulama, tó tún wá lọ ṣe bọ́í sí àwọn olùmọ̀, ó tún lọ ṣe kíni, ó tún lọ ṣe ẹrú sí àwọn olùmọ̀ àti wọ́n ti nímọ̀ tọ́lọ́ ti fún nímọ̀. Aflaha, ìntọ́ ó sì kíni, yóò jèrè, yóò là. Tòyẹn máa ń ṣe bọ́í sí mà àtò onímọ̀ ni. Kìí ṣe pé in tí wọ́n gbà lérò pẹ̀lú kọ́ lọ ṣe bọ́í sí onímọ̀ wọ́n ni pé kọ́mọ bá kó bàtà káàkiri, àìbẹ̀ẹ̀kọ́ ó wá wà ń bí wá sí, ẹ wá mú handkerchief, ẹ wá fi ń nu oògùn, ìyẹn kọ́ náà ń sọ. Àbíbẹ̀ẹ̀kọ́, onímọ̀ wá dúó níbi tó ṣe kíní, kò sí láìfí láwọn agbọ́nrin kọ̀ọ̀kan rẹ̀tà àwọn kankan ti wà tó jẹ́ sí pé fàárí tí ń wọ́ ẹgbẹ́ tó ọmọ kí ò bá ṣe gan láwọn agbọ́nrin yẹn, wọ́n mọ̀ pé á ọmọ kí yóò pọ́n àfáà lé. Kò sí tó bá dínú pé orú máa fáà náà káfáà náà má bẹ̀bẹ̀ kó máa fẹ́ rẹ̀. Àmọ́ ká wọ́n pé lázìmù ni pé ọmọ kí ó sàgbọ́dọ̀ dúró lẹ́yìn wa nípa kọ́ wa kó máa fẹ́ alábẹ̀bẹ̀. Ilé náà yóò fẹ́ máa jọ àwọn nǹkan míì náà, yóò fẹ́ máa jọ àwọn nǹkan míì náà. So táàbí Allah subhanahu wa ta'ala kó wọ́n sáì ṣàánú wa. Ọ̀rọ̀ yẹn àbánú Mawsu'atul Akhlaq tí àfáwà Khalid Juma al-Kharraz, mujalladi alákọ̀ọ́kọ́ ní page 326 níbẹ̀. Ọ̀rọ̀ pọ̀ lágbẹ́rin kí èèyàn lọ wá ìmọ̀ táwọn àfáà sálàfù sọ, bẹ̀torí ọjọ́ wa tó ti lọ, bi'idhnillahi ta'ala a tún máa continue lórí ẹ̀ lọ́la. So a gbọ́n bí tàbí Allah subhanahu wa ta'ala kó mọ́ sẹ́ ìbò wa nímọ̀ ilé tí ó wúlò, kó sì ṣe ní rọrùn fún wa láti lè máa lo mímọ̀. Gbogbo wàhálà tí èèyàn máa ń bá pàdé lójú ọ̀nà pé èèyàn wá mímọ̀, Ọlọ́run kó mọ́ sẹ́ ṣe ní ìrọ̀rùn fún wa. Tó gbé téèyàn bá ń wá ìmọ̀, wàhálà ń bẹ́ẹ̀. À ń bọ̀ wá bí pé àwọn jáfúwà àbí jàfáwù tí máa ń ṣẹlẹ̀ lójú ọ̀nà pé èèyàn wá mímọ̀, àwọn ìwà kan tí ò ní tẹ́yàn lọ́rùn tó máa rí bóyá látọ̀dọ̀ àwọn tí ẹjọ́ jẹ́ súnmọ̀ láwù ní àbí látọ̀dọ̀ ẹni tó jẹ́ muallimu sí muta'allimu. Gbogbo ẹ̀tọ́ lọ máa fún aláàyè àáyànnà náà rẹ lẹ́yọ kọ̀ọ̀kan, àti bó làwọn sálàfù wá sí máa ń lò pẹ̀lú àwọn agbárin yẹn. Tó pé kò sí la jadida fil a'lam, àbí ṣé jẹ̀dídù wà láyé, kò sí tuntun lábẹ́ ọ̀run.
Tó gbó ọ̀nà táwa challenges táwa ń face nísìn, àwọn tí wọ́n ṣáájú wá ti face in tó jù bá lọ. Challenges táwa ń face lójú ọ̀nà pé àwọn wá mímọ̀, àbójú ọ̀nà pa afẹ́ lo ìmọ̀ nígbà tá ti wá tán. Yé sẹ́yìn pé bí táà ti ẹlòmíì lè ní issue, ó lè má ní issue lójú ọ̀nà pé ń wá ìmọ̀. Ìgbà tó bá fẹ́ máa lo ìmọ̀, ń làwọn tó fẹ́ máa lo ìmọ̀ lé lórí ní wọ́n máa gbọ́. Èké ni lẹ́fẹ́ sọ fún wa? Kò síwà síta àti ìgbọ́rí. Ẹnìkan sọ bá ń jọ kẹ̀kọ́ ní àwọn tá ń kí ogun àtàwọn àfáà tí wọ́n ń kọ́ wa, àwọn àti wọn gbọ́rí pọ̀ sálálú. Wọ́n tó ẹgbẹ́ pàǹgolo lórí rẹ̀, wọ́n sọ pé kò síwà síta àti ìgbọ́rí. Wà sí mélòó ẹgbọ́? Àbáwọn wà sí entertainment tẹ́ ń gbọ́ lọ, nǹkan mélòó gan lọ mọ́ nú ẹ̀sìn? Àwọn tá ń sọ̀rọ̀ mélòó gan la mọ́ nú ẹ̀sìn? Àwọn àfáà wa gan ẹ̀ bí ẹláwọn béèrè míì, wọ́n máa sọ pé ah no, pé òun tí máa sanaba àṣèwádìí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ mímọ̀ nínú ẹ̀sìn ó fẹ̀ gan kọjá kí wọ́n ọ̀tọ̀ ọjá láìmọ̀ kan pàǹgò lórí empty headed yé gbòlòfó ṣé bá náà ni kọ́ wá sọ pé kò síwà síta àti gbọ́. Ọ̀rọ̀ yẹn máa ń bíyànú gan nípa ìláyà láti fẹ́ fi bí ìgbìyànjú ẹ̀yin tẹ́ ń ṣe gbìyànjú wo ni ìwà sí olẹ́fẹ́ ṣe fún àtàgbọ́rí. Ẹ wá bí ìwé ẹ̀nà lẹ́bí pé ó yá, ẹ ṣàlàyé bí wọ́n ṣe wọ́n jánábà ní ó bá máa dàmú ẹwọ̀n kan ní ó máa lálàsí, kódà kò lè ṣe táyà mọ́mù pé táyà mọ́mù kàn ṣe táyà mọ́mù kò sí wà sí tọ̀ gbọ́rí, kò lè ṣe, kò má ṣe. Ẹlòmí ó ṣe táyà mọ́mù báyìí, yóò sá máa pa ojú bí ẹ̀mẹ́ta. Ẹlòmí ó gbogbo yẹ̀pẹ̀ yóò máa rọ́ yẹ̀pẹ̀ sójú. Alẹ́ nìkan fẹ́ ṣe táyà mọ́mù jọ kan, àwọn àmbíṣẹ́ ni wọ́n ní tọ̀ nígbàtà wà rómi tá fẹ́ fi ṣe òdú ní sí àsàsì kírùn làwá bá lọ ṣe táyà mọ́mù, làbá nítọ̀ ìwọ́n náà lọ ṣe táyà mọ́mù, lóhùn rómi ni ṣe táyà mọ́mù, ìyìn rómi náà ni ṣe táyà mọ́mù, ọmọ sí àbọ́ ọmọ sí, mo ti wá gẹ̀ẹ́tì, mo ní sọ ọmọ sí àbọ́ ọmọ sí, àwọn oní táyà mọ́mù ni wà ní mọ́ sí pé mo mọ́ sí. Wọ́n ní ó dá sí ló bá lọ kọ́nà kan, ló bá fẹ́ lọ mọ́ sí, àní ó ṣe táyà mọ́mù lójú gbára jáàrí náà fẹ́ sí gbàjẹ́ ó ṣe táyà mọ́mù báyìí, àà ní máa ń pa ẹsẹ̀, ní ń pa ogbó mú pẹ̀lú yẹ̀pẹ̀. Mú ní àà subhanallah, àbá ọmọ sí lóòtọ́. Mo ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé fún pé báyìí náà ṣe ń ṣe táyà mọ́mù. Tó ẹlòmíì irú wọn bá ní wà máa bá ẹni tó bá kí ó lẹ́ environment wọn fa wàhálà pé kí lọ fẹ́ sọ fún atáàmà? Ee, bàbá mi mùsùlùmí ni, wọ́n bí mi sínú Ìsìlámù ni, wọ́n á kẹ́ ni gbogbo àná ànájọ bí sínú Ìsìlámù, ṣé àwa rí bá ṣe rí ni? Alẹ́ni tí ń kẹ́kọ̀ọ́ mímọ̀, kullu man yadda'i fil ilmi ma'rifatan arafta shay'an wa ghabat anka ashiya. Kódà ẹni tó wà lójú ọ̀nà mímọ̀ tí wọ́n sọ pé ah, kò fẹ́ sí mọ́sálà náà, tẹ̀pẹ́ èèyàn máa ń sọ pé ó kéré ní mọ́sálà tẹ́bí àtà nídà. Àwọn tó jẹ́ àwọn jíhìbìs, wọ́n máa rẹra wọn lẹ̀ débi pé tọ́lìbù al-ilmi náà máa ń pera wọn. Àwọn àfáwà ńláńlá tó jẹ́ sí tabari al-allama, al-sheikh al-allama al-fadila, àwọn kan náà ń pera wọn bẹ́ẹ̀ o, ọmọ kí ó náà kọ tíra ni wọ́n wà kọ. Ibn Uthaymin alayhi rahmatullah, ẹ lọ wo gbé tíra tí wọ́n kọ, ẹ̀kàn rí Muhammad Salih Ibn Uthaymin, ó tán. Ẹ lọ wo tíra bàbá Albani, Muhammad Nasiruddin Al-Albani, ẹ̀ ní rí ṣéèkì níwájú rẹ̀ ní tíra tán kọ fúnra wọn. Tó àwọn tíra táwọn ọmọ ké bá kọ àbí wọ́n bá tún tẹ̀, èyí bóyá wọ́n ṣe àwọn tààlìkọ́ọ̀tì lórí ẹ̀, ń lẹ́ máa rí al-Allama al-Fadila al-Sheikh, ń lẹ́ máa rí níbẹ̀ tí wọ́n fi ń sàpọ́nlé wọn pé a máa rírí tẹ́ ṣe fún wa nínú ẹ̀sìn. Ká tó wá sọ pé èèyàn kan wá ní à kò sí, ó kéré nu mọ́sálà bẹ́ẹ̀ ṣe ń wò síláàjì wa, ó kéré nu mọ́sálà tẹ́ bá bí wọ́n tí wọ́n ní dáhùn. Òun náà wà máa ṣiṣẹ́ tọ́. Ẹ má jẹ́ káwọn ọmọ kí wọ́n ti á o, káwọn ọmọ kí wọ́n sì bẹ̀rù Ọlọ́run. Ẹlòmíì ló ti àfáà ṣubú pé àfáà wa, wàláì wọ́n gbúdù bí ogbó ọ̀fà ìṣe tó kò sẹ́ni tó mọ kí ó tó àfáà wa. Àà tí ọtí chẹ́kì ogbó orí àwọn èèyàn lọ, ọtí wá rí pé àbọ́sùn àwọn ogun láàfin wò pé àgbẹ́yẹ̀sìn àfáà wa number one ní istikọ́mà. Ẹ mọ́jà máa ti àwọn àfáà gbogbo bẹ àwọn nǹkan tí máa ń bí fìtínà lára rẹ̀ náà nù. Lára àwọn nǹkan tí máa ń bí fìtínà òun ni kí ọmọ kéw, ọmọ kéw, ọmọ kéw. Kódà ẹlòmíkan lè gbé kọ́bà rú aláìtàdé òní, àfà wàláì Ẹ̀ mọ̀ rí ara yín o. Afá alágbájá báyìí táwọn èèyàn máa ń sọ pé bàbàrà ní nínú ìlú, mo lọ nẹ́kọ́ṣà rẹ̀ àsí òtí ẹ̀ máa ń kẹ́kẹ́. Ṣe mọ̀ pé àfọ́ máa wò pé ọmọ kí omi lọ nẹ́kọ́ṣà àfá tó jẹ́ pé àfá àgbà náà pé nínú ó ló ń lálà sí rẹ̀. Àfá náà wà máa wò pé tọ̀ ajẹ́ pé ó wà ní mí kíyàn chẹ́kì àníyàn èèyàn. Gbogbo wa àtọmọ kí àtàfà abùkátà sí ká ṣe kíni ká tún àníyàn wa ṣe. Tó wá jẹ́ pé torí pé kan lè bá yíyá pé á ó ní ìmọ̀, pé ó kọ́ àwọn ọmọ tó yanjú, ọkọ̀dẹ̀ kíìlà wọ́n ti sọ ọdí gbaládà rẹ̀ tán náà. Tó ká kí sára tàbí Allah subhanahu wa ta'ala kó wọ́n sáì ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó bá wa tún àníyàn wa ṣe, kó má jẹ́ kí Èṣù jẹ gàba lórí wa ibi tá ti lọ. So ibẹ̀ náà ni pé èèyàn á máa kẹ́kọ̀ọ́ mímọ̀ nítorí ayé, ṣùgbọ́n ìmọ̀ yẹn yóò wá padà darí èèyàn síbi tọ́lọ́n. Kéèyàn náà máa lo ìfẹ́ ẹnu kó padà síbi tọ́lọ́n máa tàbí Allah subhanahu wa ta'ala kó mọ́ sáì ṣe ní rọrùn fún wa, kó gún anímọ̀ ilé tí ó wúlò, kó gún anímọ̀ ilé tí ó wúlò, kó gún anímọ̀ ilé tí ó wúlò, ilé tí ó lè wúlò fún àwùjọ Islam lápapọ̀. Ọlọ́run dákun má sí alẹ́ nífẹ̀ẹ́ nú o. Allahumma arina al-haqqa al-haqqa warzuqna ittiba'ah wa arina al-batila al-batila warzuqna ijtinaba. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Wa subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.